Èrò mi wà láyé o, èrò mi. Ẹ bá mi kí bàbá mi o, Èdùmàrè Ọlọ́run àkọ́kọ́ kí Ọlọ́run àjíkí ọba àjíkí. Ẹ pókù kíkẹ́ tó kẹ́mi, Tèmítáyọ̀ ọmọ Ayọ̀dèjì ló ń dúpẹ́. Ẹ pọ́ lọ́rùn kù gígẹ́ tó gẹ̀mí o, aya ògèdè gbé mọ́ lóore. Ẹ pé Èdùmàrè kú ọwọ́ tó múró mi bí aṣọ. Oge Ayọ̀ Weddings ọ̀gá mi dáadáa ti dúpẹ́. Èrò mi wà láyé o. Ẹ bá mi kí Ọlọ́run mi o. Ẹ pókù kíkẹ́ tó kẹ́mi. Ẹ pé Èdùmàrè kú gígẹ́ tó gẹ̀mí o. Ẹ pọ́n bá ńlá kún ọwọ́ tó múró mi bí aṣọ.